Ó ṣé Ọlọ́run o, ó ṣé o Ọlọ́run wa, ó ṣé lórí ayé Yétúndé. Àdúpẹ́ àgbẹ̀ ọ̀gá Elédùà o, ó ṣé o Ọlọ́run wa. Ó ṣe ọ́ dàbí òun, ó pín ọ ní ìpín tí kò jọ tẹnì kejì. Ó lálẹ́ wù, ìwọ ni àmì àṣẹ̀dá látọ̀run Yétúndé. Àdágbẹ̀yìn ni ọ, ó wá fi ọ́ jọba ohun gbogbo tó ti kọ́dá. Ó dá ọ, ó sún ọ níre, ìwọ ni bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè ni. Àmì lòun ìwọ làmì, àyànmọ́ ògo ogún rẹ ni. Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ rẹ, àkọ́rí ìran rẹ, ojú ògo rẹ ní Yétúndé. Oní mi yẹ nínú, ẹni ò rí ọ kò rí nǹkan kan. Ẹni tí ò rí ọ kò rí nǹkan kan. Ẹni tí ò rí ọ kò ríṣẹ́ Ọlọ́run o, Yétúndé. Ẹni tí ò rí ọ kò rí nǹkan kan. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé o àyè ọpẹ́ yọ. Ẹ ṣé o torí àyè ọpẹ́ yọ o. Ẹ ṣé o àyè ọpẹ́ padà yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ Yétúndé. Ẹ ṣé o torí àyè ọpẹ́ yọ o. Ẹ ṣé o àyè ọpẹ́ padà yọ. Ayérayé, ayérayé, ayérayé nínú àwọn ọ̀run, ìwọ ni mò ń kí o. Akọ́dá ayé tí ò lọ́bà kan, bàbá mi ọba láéláé tó ju gbogbo ọba lọ. Akọ́dá ayé tí ò lọ́bà kan, kò lórogún, kò bá wọn lọ́bà kan, ọba láéláé tó ba lórí ayé, àkìkìtàn Olódùmarè, àmọ̀mọ̀tán àyìntàn Olódùmarè, ìwọ ni mò ń gbéga, mo gbé ọ̀gá ọba láéláé tó ba lórí ohun gbogbo. Paríparí ọlá, ìwọ ni mò ń ké sí o. Àjànàkú tí mi gbó kìjikìjẹkùn ọkọ̀ òkè. Olódù ọmọ àrè, ọba ńlá tó ba lórí ayé, Ọlọ́run tó ní gbogbo ayé pátápátá, ìbà rẹ ni mo ṣe. Kábíyèsí Olódùmarè, ọlọ́wọ́ ńlá tí ń yọmọ rẹ̀ nínú ọ̀fìn abiyamọ bọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀, mo mọ́pẹ́ wá lórí Yétúndé Adéṣínà. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba tó mú kò ní ó kò láyọ̀, ó ṣojú ẹ̀mí rẹ̀ Yétúndé, ọpẹ́ lóye Olódùmarè, ọba tó dá ọ sí tó ní kó o máa bẹ. Màmá Josiah, okú ọdún okú yèdú o. Màmá Bólúwá ti fá, ìwọ ni mò ń ké sí. Okú ọdún okú yèdú, bẹbẹ níbẹ̀ ọmọ abẹ ní àtẹlẹsẹ̀ àtẹnàpẹ́, ó tẹ̀lé ìpẹ́pẹ́pẹ́, ò ní sunkún lórí ọmọ, ó wà nírò ń gbé sọnù bí ó ṣe bí ọmọ, ibi ò ní yà sọ́ọ̀dẹ̀ rẹ Yétúndé lọ́lá ọba mi òkè. Yétúndé Adéṣínà, ìwọ ni mò ń kí o, ọmọ wọn nìbàdàn, Ìbàdàn mẹ́sì ọgọ́, ọmọ wọn àjòròsùn, ọmọ àjòròsùn, ọmọ àjẹgbín yó, ọmọ àfikàràhùn fọ́rin mu, Ìbàdàn ìlú Ìbíkúnlé alágbàlá jáyàjáyà, ìlú Àjàyí Ògìdì Olú, ọmọ oníkànga àjípọn, Ìbàdàn mẹ́sì ọgọ́, Ìbàdàn ọmọ Lágelú, ṣebí Aláké ló lẹ̀gbá, àta ọjà ló lòṣogbo, ìlúwà ògìrìwá ló nìbàdàn tiyín nílé bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ o, ìwọ lọmọ agbọ́ sásá ogun tí ò sá, ìwọ lọmọ agbọ́yàyà tí ò yà nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Yétúndé Adéṣínà, ó kú ọdún. Wò ó, mo lóò ní ròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ. Mo ní kó o gbó bí olúgbógbó ti ń gbó, kó o gbó bí olúgbògbò ti ń gbò, kó o pẹ́ láyé, ojú rẹ ò ní rí bí, ò ní sọkún lórí ọmọ, ò ní dàwátì. Òfò ní ṣe ọ́ láéláé, ò ní dìdàkudà láéláé, iṣu ọmọ ajiná jẹ fún ọ, ò ní jìyà jẹgbé láéláé, làálàá rẹ ò ní gbé lórí ọmọ, ò ní dàrúkà lọ́lá ọba mi òkè. Oúnjẹ ọmọ ò ní korò lẹ́nu rẹ lọ́lá ọba mi òkè, ò ní fàìsàn lògbà, ò ní fìnira lògbà láéláé, ò ní bá wọn tójú ilẹ̀ mọ́lẹ̀. Ó jàre, ire níwájú, ire lọ́tún, ire lósì, ire lẹ́yìn, ire kó wá orí lọ́lá ọba mi òkè. Ohun gbogbo tó o bá dáwọ́lé kó máa yọrí sí rere, iṣẹ́ ìránṣẹ́ rẹ ò ní wó láéláé.
Elédùmarè tó rán ọ níṣẹ́ ó máa tì ọ́ lẹ́yìn, òní ṣiṣẹ́ jẹ́ lọ́lá Olódùmarè ọba. Yétúndé Adéṣínà, Evangelist Yétúndé Adéṣínà, ìwọ ni mò ń kí okú ọdún okú yèdùn o, bẹ̀bẹ̀ níbẹ̀ kọ́ ọ máa bá wọn bẹ́. Àtẹlẹsẹ̀ àtẹnà, mo ní kó tẹlẹ̀ ìpẹ́pẹ́pẹ́ lórúkọ Olódùmarè, àìsàn ò ní ṣe ọ́ o, oníròǹgbé sọnù bí ò ṣe bí ọmọ òní mọ̀ nira lọ́lá ọba mi òkè. Yétúndé o, ilé òní ilé ọ̀nà òní náà wò ó, bíbí bá ń lọ níwájú òní lè bá, tó bá ń bọ̀ lẹ́yìn kò ní ṣe kòǹgẹ́ rẹ, àìrójú àìráyè òní wọ̀ sọ́ọ̀dọ̀ rẹ, òní dopò òjijì láéláé, òní gbọ́mọ gbìn, wọn ò ní gbé ọgbìn láìròtì láéláé, ayé òní fẹ́ gba fún ọ lóúnjẹ, òní dìdàkudà. Lórúkọ Olódùmarè, ìwòye àmọ́dún àjọ péjú ṣe é ní lọ́lá Olódùmarè ọba. Yétúndé, máa jó máa yọ̀ sọ́ba mi òkè. Ọdún ọdún yàá yabo, òní fọjọ́ ọlọ́jọ́ lọ, òní fìnira lògbà, òní dẹni àwátì.